Aláròye máa wí o.
Ìkúnlẹ̀ abiyamọ o, àṣìta ìbọn àwọn ọlọ́pàá pa akẹ́kọ̀ọ́ Yaba Tech lẹ́kọ̀ọ́. Ọ̀kan nínú àwọn sójà orílẹ̀-èdè yìí ti sọ ìkorò sínú ayé àwọn ẹbí, ará, ọ̀rẹ́ àtàwọn ẹlẹgbẹ́ akẹ́kọ̀ọ́ tó wà nípele kejì kan níléèwé gíga Poli Yaba College of Technology, Yaba Tech, nípìnlẹ̀ Èkó, Sultan Balógun, lẹ́yìn tó yìnbọn pa lásìkò tí àwọn agbófinró náà wá fún ètò ààbò lágbègbè WAEC, níbi tí wọ́n ti fura pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tún ti fẹ́ẹ́ bẹ̀rẹ̀ ìjà wọn. Ètò ẹ̀kọ́ alágbèélékà, Distance Learning Programme, ní Sultan ṣe níléèwé ọ̀hún kí ó lè máa ráàyè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀kọ́ rẹ̀. Àmọ́ lásìkò tó ń darí bọ̀ nílé láti ibi tó ti lọ́ọ́ ṣèdánwò lọ́jọ́ Ìṣẹ́gun Tusidee, ọjọ́ 3 oṣù kẹta yìí ló pàdé ikú òjijì náà. Gẹ́gẹ́ bí àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí wọ́n jọ wà ní kíláàsì kan náà pẹ̀lú rẹ̀ ṣe ṣàlàyé, Sultan kò tètè kúrò níléèwé lọ́jọ́ náà nítorí iṣẹ́ àkànṣe rẹ̀ eléyìí tó fẹ́ẹ́ gbé lọ fún ọ̀gá tó ń ṣàmójútó fún un. Lẹ́yìn tó ṣe eléyìí tán ló kọrí sọ́nà ilé, ṣùgbọ́n tí kò délé padà láàyè. Àsìkò ìdánwò nìkan làwa máa ń wá sínú ọgbà iléèwé wa nítorí orí ayélujára la ti máa ń gba ìdánilẹ́kọ̀ọ́ tiwa. Kí ìdánwò tóó bẹ̀rẹ̀, a máa wá gba ìdánilẹ́kọ̀ọ́ fún ọ̀sẹ̀ 2 gbáko nínú ọgbà iléèwé. Tí ìdánwò bá tún ti parí báyìí, a ò tún wá sínú iléèwé mọ́ nìyẹn. Lagos Island ní Sultan ń gbé, ilé ló ń lọ lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí wáyé. Tó bá ti wọ mọ́tò ní ibùdókọ̀ WAEC, ibẹ̀ ló ti máa wọ mọ́tò tí yóò gbé e délé. Wọ́n ní àṣìta ìbọn táwọn sójà tí wọ́n kó wá sí agbègbè WAEC tí kò jìnnà púpọ̀ sí ọgbà iléèwé Yaba Tech láti lè paná ìjà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n lọ fẹ́ẹ́ wáyé níbẹ̀ ló bá Sultan níbi tó ti ń lọ jẹ́jẹ́ tirẹ̀. Àgbègbè tó jẹ́ wípé ẹsẹ̀ èrò, àwọn ọlọ́jà àtàwọn akẹ́kọ̀ọ́ tó ń wọlé tó ń jáde kì í wọ́n níbẹ̀ yìí ní ìṣẹ̀lẹ̀ láabi náà ti ṣẹlẹ̀. Bó ṣe di wípé ìró ìbọn ń dún lákọlákọ ní ìdàrúdàpọ̀ ti bẹ́ sílẹ̀ tí oníkúlùkù sì ń sá gba ibi tó bá rí láti lè sá àsálà fún ẹ̀mí rẹ̀. Níṣẹ́ ni wọ́n ní ẹ̀jẹ̀ bo Sultan. Gbogbo ìgbìyànjú ni àwọn tó wà níbẹ̀ sì ṣe láti dóòlà rẹ̀. Àwọn kan tiẹ̀ tún sáré ń fi aṣọ tẹ ojú ọgbẹ́ rẹ̀ mọ́ lára, tí wọ́n ń rọ̀jò àdúrà lé e lórí pé kí Ọlọ́run má fi ọmọ náà pa àwọn òbí rẹ̀ lẹ́kún. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo akitiyan tí wọ́n ṣe náà, níbi táwọn dókítà iléèwòsàn Military Hospital tó wà ní Yaba ti fẹ́ẹ́ ṣe iṣẹ́ abẹ gbáàyà fún un láti lè dóòlà ẹ̀mí rẹ̀ ni wọ́n ti rí wípé ọmọkùnrin náà ti jáde láyé, ẹ̀pà kò bóró mọ́. Lójú ẹsẹ̀ níbẹ̀ ni wọ́n sì ti kéde fún àwọn tó gbé e wá wípé ọmọkùnrin náà ti gbẹ́mìí mì. Gbogbo àwọn akẹ́kọ̀ọ́ yìí ni wọ́n ṣàpèjúwe Sultan bí ọmọ jẹ́jẹ́ tí kò fẹ́ràn wàhálà, tó níwà ìrẹ̀lẹ̀, tó sì fojú sí ẹ̀kọ́ rẹ̀. Wọ́n ní pẹ̀lú inú dídùn ló fi ń lọlé lọ́jọ́ náà pé òun kò ní pẹ́ parí ètò ẹ̀kọ́ òun, ṣùgbọ́n tó jẹ́ wípé àrímọ́ rẹ̀ nìyẹn fáwọn òbí rẹ̀. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yìí ní ọkàn àwọn pòrúurú, ẹ̀rù sì tún bà wọ́n pé àwọn kan dá ẹ̀mí ọmọ kékeré tó ní ọjọ́ ọ̀la rere yìí légbodò bẹ́ẹ̀. Títí di àkókò tí à ń ṣe àkójọpọ̀ ìròyìn yìí, iléeṣẹ́ ológun kò tí ì fi àtẹ̀jáde kankan síta lórí ìṣẹ̀lẹ̀ yìí, bẹ́ẹ̀ ni wọn kò forúkọ sójà tó pa ọmọ yìí síta. Mọ́nísọ́lá Sàká ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.